Ká tó máa bẹ, òun sì ní ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà lùkìyàmà. Èyí tí a fi rán wa létí ní òní ní àsìkò yìí, òun náà ni nípa ìtànpè ní istiqama, ìdúó ṣinṣinṣin. Istiqama, ìdúó ṣinṣinṣin, kéyàn ó fẹsẹ̀ múlẹ̀ kúrinlẹ̀. Eléyìí ni Lárúbáwá ń pè ní al-istiqama, ó dúó tọ́ ní mì. Eléyìí là ń fẹ́ nú ẹ̀sìn. Ìní àwọn àfáà fi sọ pé ní istiqama, òun náà ni kó dúó ṣinṣinṣin nú ẹ̀sìn. Ìtọ́lọ́n bá ní ó ṣe tó pa ọ́ láṣẹ kó ṣe kó ṣe, ní tó bá ní ó má ṣe kó jìnà sí tefétefé títí di àsìkò kú, ilal maut. Ọlọ́run wá pè wá àkíyèsí wa sí ìtànpẹ̀ ní istiqama nínú Al-Qur'ani mímọ́ láì mọye ìgbà. Ó ní innal ladhina qalu rabbuna Allah summa istaqamu tatanazzalu alayhimul malaika. Àwọn yìí ní tí wọ́n sọ pé ní Ọlọ́run ọba ó ní ọba tó dá wa lẹ́dàá, òun sì ní a nígbàgbọ́ sí láti sìn. Lẹ́yìn náà wọ́n wá dúó ṣinṣin lórí tí wọ́n wí, wọ́n fẹsẹ̀ rinlẹ̀, wọ́n fẹsẹ̀ múlẹ̀ lórí tí wọ́n wí tí wọ́n fi kú. Lásìkò okú, àwọn màláíkà wọ́n sọ pé ní ẹ má bẹ̀rù, ẹ má páyà, ẹ má barajẹ́, ẹ má bọkànjẹ́. Tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu. Ẹ má bẹ̀rù, ẹ sì má barajẹ́ lásìkò okú. Wọ́n wà fún ọ ní ìró òdùnnú, búṣùrà, ẹ wà Aljanna, gbogbo tí ẹ bá ń fẹ́ Ọlọ́run ṣe fún yín lásìkò. Ṣe wá rí àwọn tí wọ́n bá kọ̀ tí wọ́n takọ̀ Ọlọ́run ọba tí wọ́n ń ṣẹ̀ lóríṣiríṣi, ẹ rí pé ní ẹ̀ṣẹ̀ wá ti buháyà Nàìjíríà. Àwọn òbí kan bẹ tí wọ́n bá ọmọ wọn sùn ní Nàìjíríà lónìí, jẹ́jẹ́ mùsùlùmí. Àwọn ọmọ bẹ tí wọ́n ń pa àwọn òbí wọn torí kí wọ́n bá lówó, owó tó bí wọn kó kalẹ̀ kí wọ́n bá rí, kó bá di tí wọ́n bá jogún. Àìmọye àwọn tí wọ́n ti mú èèyàn tí wọ́n ń gbowó gbẹ̀yàn gbẹ̀yàn. Àìmọye àwọn olórí tí wọ́n ti kó àìmọye dúkìá mùsùlùmí orílẹ̀-èdè yìí sápò wọn, àìmọye, àìmọye nísìnà, àìmọye ọ̀mùtí, àìmọye pàyànpàyàn, gbogbo rẹ̀ ń bẹ nínú mùsùlùmí. Eléyìí ló fà tí à ń fi ń jẹ wá torí àdéhùn Ọlọ́run ọba ní pé ní wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka. Ẹni wó ṣe nínú yín tó bá ilé kẹ̀yìn sí, tó bá ilé kẹ̀yìn sí zikir, ọ̀nà ìyà al-Qur'an. Ọlọ́run ní àkọ́kọ́ fi àjẹ́ ń bí iná, yóò jíyà, yóò sẹ̀mí wàhálà níbí. Eléyìí ló bá lónìí. Tó ní ẹjá padà sí ní tàǹpẹ̀ ní istikama, ká máa ṣe ń tọ́lọ̀ ní a ṣe, ká sì jìnà sí tó bá ní ká máa ṣe. Sàábì kan bí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu pé ní títẹ̀ ní ọ sọ fún mi tí ní ibi olómí lẹ́yìn ìwọ̀wọ̀ Muhammad sallallahu. Òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní kul amantu billah summa istaqim. Kọ́ ní wọ ọlọ́mọ gbọ́gbọ́, kọ́ wá dúó ṣinṣin lórí nítorí àwọn àmì Ọlọ́run tí ọlá rẹ̀ ga. Kọ́ mọ́ ṣàìsí gbogbo wa nínú àwọn tí ẹsẹ̀ wó rinlẹ̀ nínú ẹ̀sìn, tó wà dúó ṣinṣin nínú ẹ̀sìn. Àmín. Kọ́lọ̀ mọ́ ṣàìsí fún ẹnìkọ̀ọ̀kan wa. Àmín.